Sìmẹ́ǹtì ló kó ládùúgbò bí sìmẹ́ǹtì ṣe wọ́n lù tó sí à ń yí ẹ̀. Wọ́n ti fẹ́ máa kó ni. Train accident, Bodija, Ibadan, Oyo State. See and hear. Train accident. Ẹ ti rí ẹ bó ṣe gùn lọ, ẹ bó ṣe gùn lọ. Train accident, see and hear. This report, Koiki Media bring the world closer to your doorstep. Oyo State in Nigeria, Ibadan, see and hear.
Ẹ jọ sáà ti pé o.
Wọ́n ti sàyàn sẹ̀kẹ́ndì. Ọ̀sán tí wọ́n rà lẹ̀ kó mẹ́rin pé èèyàn da ẹ̀sùn lọ́wọ́ èèyàn. Oṣù bẹ́ẹ̀ gbàgbà sáyẹn o. Ó ti lọ bá wọn àlẹ́.
Ó fọ́ dànù. Fọ́ dànù. Gbogbo ẹ̀ fọ́ dànù.